Ó dàbíi pé àwọn mùsùlùmí kan àti àwọn oníṣẹ̀ṣe, pàápàá ní ilẹ̀ Yorùbá àti ní ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun ìlú Ògúnmọ́lá, níṣẹ́ ni ó ṣeé ṣe kí àwọn méjèèjì kan gbéná ojú ara wọn tán kọlu ara wọn o, lórí bí Mufti, ìyọ̀n àfa àgbà ilẹ̀ Yorùbá tí Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ tí kábíyèsí yàn, pẹ̀lú bó ṣe ti ń lérí o sí àwọn oníṣẹ̀ṣe ìlú Ìbàdàn, pàápàá àwọn tó ń ṣe atọ́kùn eégún Olóòlù tó jẹ́ ọ̀gá gbogbo eégún ní ilẹ̀ Ìbàdàn, wípé láti ọdún tó ń bọ̀ lọ, gbogbo àṣà kí wọ́n máa sọ pé bí eégún Olóòlù bá ti fẹ́ jáde, àwọn obìnrin ò gbọ́dọ̀ jáde, wọn ò gbọ́dọ̀ rí ike, gbogbo ẹ̀ gbọ́dọ̀ dópin lọ́dún tó ń bọ̀, àti pé ọdún yìí ó ní àṣemọ fún gbogbo irú nǹkan bẹ́ẹ̀, èèyàn pé àṣemọ fún wípé obìnrin ò ní jáde bí Olóòlù bá ti jáde, tó sì jẹ́ kó di mọ̀ pé látọdún tó ń bọ̀ o, bí Olóòlù bá ti jáde báyìí, gbogbo àwọn obìnrin, pàápàá àwọn obìnrin tó jẹ́ ti ẹlẹ́sìn Islam, ìní wọn yóò máa jáde. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tí ó lọ lọ́hùn-ún ní Mufti ilẹ̀ Yorùbá náà, ìyún Sheikh Dawood Maulasan tó wà ní ìlú Ìwó, ìní ó kọ́kọ́ ránṣẹ́ sí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, nígbà tí kábíyèsí kéde wípé lọ́sẹ̀ tó kọjá yìí ìní eégún Olóòlù, bàbá eégún ní ilẹ̀ Ìbàdàn, pé yóò jáde àti pé káwọn obìnrin kan má ṣe jáde. Ìní Sheikh Dawood Maulasan ìlú ránṣẹ́ sí kábíyèsí wípé irú ìkéde tí kábíyèsí ṣe yìí, ó ní kò yẹ kó dojú ẹ̀kọ́ gbogbo obìnrin, àwọn obìnrin oníṣẹ̀ṣe nìkan tí wọ́n jọ ń ṣe ọdún eégún ló yẹ kó dojú ẹ̀kọ́ pé ká má jáde, nítorí pé òfin Nàìjíríà kò fààyè gba ẹlẹ́sìn kankan láti máa ṣe nǹkan tàbí ọdún ọdún wọn kan wá má ní kéèyàn àwọn kan, kí gbogbo èèyàn kan má jáde, olólè tako òfin, àti wípé àwọn ọmọbìnrin mùsùlùmí àwọn yóò jáde ní tiwọn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí dáríwó táwọn èèyàn sì ń fà lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n bó tún ṣe dọjọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, lásìkò táwọn mùsùlùmí kírun jímọ̀, ní Sheikh Dawood Maulasan tó tún kéde ní ẹ̀yìn tó kírun jímọ̀ fún àwọn mùsùlùmí tó wípé ní ọdún tó ń bọ̀, òpin yóò dé bá kí àwọn obìnrin má jáde tí eégún Olóòlù tó bá ti fẹ́ jáde. Onílòótọ́ wọn mú tọdún ìjẹ, àwọn obìnrin ò jáde, ṣùgbọ́n àwọn tó bá di ọdún tó ń bọ̀, onílé yìí ò ní rí bẹ́ẹ̀ mọ́, nítorí pé àwọn ti tẹsẹ̀ bọ́ báyìí, àwọn ò ní gbà kí eégún kan ó jáde kí wọ́n wá ní àwọn obìnrin wọn ò ní jáde mọ́. Sheikh Daud Maulasan ó wá jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé àwọn yóò máa fa wàhálà tàbí bá Olóòlù jà tàbí bá àwọn oníṣẹ̀ṣe jà o. Ó ní ọ̀nà tó bá òfin mu, ọ̀nà òfin làwọn fi tọ ọ̀rọ̀ ọ̀hún, táwọn yóò sì rí dájú pé bí Olóòlù bá ti ń jáde lọ́dún tó ń bọ̀, gbogbo àwọn obìnrin, pàápàá àwọn obìnrin mùsùlùmí, àwọn náà yóò máa jáde pẹ̀lú.